Háà, kí ló tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín Dàmọ́lá Ọlátúnjì àti Bukola Arugba? Ìjà tún bẹ́lẹ̀, gbọ́nmi-sí-omi-ò-tó ló tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn méjèèjì yìí. Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn méjèèjì yìí? Mo lérò pé gbogbo yín mọ Bukola Arugba àti Dàmọ́lá Ọlátúnjì. Mo lérò pé gbogbo yín sì rántí àwọn méjèèjì. Lóòótọ́ ni wípé àwọn méjèèjì wọn ò fi bẹ́ẹ̀ feature nínú Yorùbá film mọ́, ṣùgbọ́n àwọn méjèèjì yìí, wọ́n jẹ́ ìlúmọ̀ọ́ká tí gbogbo wa mọ̀ nínú Yorùbá movie. Fún ẹ̀yin tí ẹ mọ Yorùbá movie dáadáa, tí ẹ máa ń wo fíìmù Yorùbá dáadáa, ẹ kò lè ṣaláì mọ Bukola Arugba àti Dàmọ́lá Ọlátúnjì. Lágbo òṣèré la wà níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn nípa àwọn òṣèré tíátà Yorùbá lónìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Bukola Arugba àti Dàmọ́lá Ọlátúnjì, àwọn méjèèjì wọ́n pàdé ní movie premiere Lákàtàbù, èyí tí Ọdún Adékọ́lá ṣe ní ọjọ́ mélòó sẹ́yìn. Kí ni reaction àwọn méjèèjì yìí? Òun là ó fi máa tó yín létí lénìí. Ìròyìn jẹ́ kó yé wa wípé àwọn méjèèjì wọ́n ṣe bíi pé wọn kò mọra wọn rí ni o. Bí wọ́n ṣe tún ṣe nìyẹn ní movie premiere tí wọ́n tún pàdé ní oṣù díẹ̀ sẹ́yìn. Bí wọ́n ṣe tún ṣe nìyẹn o, wọ́n tún gbé e dé movie premiere Ọdún Adékọ́lá Làkàtàbù. Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn méjèèjì yìí lónìí? Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rí, ó dìgbà.